Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ọmọ kóòtù òjìrè bí pátápátá. Ǹjẹ́ mo kí gbogbo ọba ládéládé tí ń bẹ láàfin ṣẹ̀ǹbáyé, ẹ̀yin ìyáàfin, ẹ̀yin bàbá ààfin, gbogbo yín pátápátá ni mo kí pé ẹ tún káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò Ṣọ́wọ́nyá ní abala adúláwọ̀ pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín tòótọ́, Ìyálòde Ọmọwàmíwà Àríkẹ́ yín náà ni. Òmíràn ni mí, olóúnjẹ òyàlù padàgbà fìrà ọkọ̀ àìlóyìn òmìnirin ò jẹ́ tùmọ̀ bàbá Jọlá Adé. Ní abala adúláwọ̀ ní ẹ ti máa ní àǹfààní láti gbọ́ nípa àwọn ìtàn ilẹ̀ wa. Nítorí náà, ẹ wá nǹkan fìdílé kájọ jẹ ìgbádùn ètò tòní. Ìlú wo là ń lọ ní ọjọ́ tòní? Ìlú kan tí gbogbo yín ti mọ̀ gẹ́gẹ́ bí ẹni mòwó náà ní ìlú Abẹ́òkúta. Ìlú Abẹ́òkúta ni à ń lọ. Ẹ̀gbá mọ́lísàbí agbòǹgbò àkàlà, ọmọ àjọgbẹ̀rú mọ̀jọ́gbẹ̀kọ́, torí pé ẹrú nísìnyí ẹ̀kọ́ kì í sì nìyàn lójúde àwọn bàbá yín. Ẹ̀gbá lọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé. Wọ́n ní bí wọ́n ti ń ṣe ní Mẹ́kà ni wọ́n ń ṣe lóde Ẹ̀gbá Aláké. Wọ́n ń gòkè Àràfá ní Mẹ́kà, wọ́n ń gòkè Olúmọ lẹ́gbàá, wọ́n momi sẹ́mísẹ́mì ní Mẹ́kà, wọ́n mọdògùn lẹ́gbàá Aláké. Ọba márùn-ún níbẹ̀ lóde Ẹ̀gbá, ṣebí gbogbo wọn pátápátá ni wọ́n ń dádé. Olúbàrà ọba ni, Àgùrá ọba ni, Òṣìlẹ̀ ọba ni, Olówù ọba ni. Aláké Ẹ̀gbá ń kọ́ ẹgbọ́n ṣe ń bẹ lálàáfíà ara. Ẹ̀yin lọmọ orò ń pagi orò ń pọ̀pẹ̀, ọmọ orò tí pa gbàgùdá. Báwa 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 báwa. Ẹ ní orílẹ̀ Ẹ̀gbá, á sọ nípa akọni Sódẹ̀kẹ́. Akọni Sódẹ̀kẹ́. Ta ni akọni Sódẹ̀kẹ́? Ibo ni a ti bí Sódẹ̀kẹ́? Ṣùgbọ́n kí á tó máa lọ síbẹ̀ wọ́n, ẹ já padà ká wá wo ta gangan ni Ẹ̀gbá. Ṣé Abẹ́òkúta ni ìlú Ẹ̀gbá àkọ́kọ́? Ṣé Abẹ́òkúta ni Ẹ̀gbá ti bẹ̀rẹ̀? Àbí àwọn wo gan ló tẹ Abẹ́òkúta dó? Àwọn wo ni Ẹ̀gbá? Níjọ́hun, orílẹ̀ ńlá kan ni Ẹ̀gbá. Orílẹ̀ ńlá tí máa sọ pé orílẹ̀-èdè tá ti mọ̀ pé ìlú yìí ti ní agbára, wọ́n sì ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú lábẹ́. Ẹ̀gbá àti orílẹ̀ Òwu ni wọ́n jọ pààlà níjọ́hun. Ṣùgbọ́n ogun ló sọ̀bínú, wọn ní ogun ló lé bàbá yín dábẹ́ Olúmọ. Orílẹ̀ Ẹ̀gbá ń bẹ ní orílẹ̀ tí wọ́n sì ní ìpínlẹ̀. Ìpínlẹ̀ mẹ́ta ni Ẹ̀gbá ní. Mẹ́ta la pín Ẹ̀gbá sí níjọ́hun. Ẹ̀gbá àkọ́kọ́ ni a mọ̀ sí Ẹ̀gbá Gbẹ̀yìn. Ẹ̀gbá Gbẹ̀yìn yìí, Aláké ni orúkọ ọba tiwọn, Aké náà sì ní olúùlú wọn, tí àwọn àgbà sì gbà wípé ọmọ ọmọ ni wọ́n jẹ́ sí Odùduwà Ọlọ́fin. A sì gbà wípé àwọn gan-an ò ní ojúlówó Ẹ̀gbá gangan. Tá a bá sọ pé Ẹ̀gbá, àwọn gangan ni Ẹ̀gbá. Aláké ni mo pe orúkọ ọba wọn. Àwọn ìlú ńláńlá ń bẹ ní abẹ́ wọn, bẹ́ẹ̀ ni ìlú kékeré náà sì ń bẹ. Àwọn Ẹ̀gbá yìí ni wọ́n bá orílẹ̀ Rẹ́mọ pààlà. Lára àwọn ìlú tí ń bẹ lábẹ́ wọn la ti rí ìlú Ìjẹ̀hún, Kéèta, Ìlórò àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A tún ní Ẹ̀gbá kejì tí a pè ní Ẹ̀gbá Òkè Ọ̀nà. Ẹ̀gbá Òkè Ọ̀nà yìí, àwọn ni wọ́n múlé sí bèbè odò ọ̀nà Eléwé. Odò ọ̀nà Eléwé kan náà tó wà ní Ìbàdàn lónìí ni mò ń sọ nípa rẹ̀ o, torí pé gbogbo bẹ̀rùn níjọ́hun ilẹ̀ Ẹ̀gbá ni. Ilẹ̀ Ẹ̀gbá ni. Ọba tí wọ́n ní à ń pè ní Òṣìnlẹ̀. Ọ̀ṣìnlẹ̀ ni orúkọ ọba tiwọn. Àwọn ìlú bíi Ìkèrèkú, Ìkìjà, Ìdómọ̀pá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ níbẹ̀ lábẹ́ Ẹ̀gbá yìí náà. Ìlú pọ̀ o, ṣùgbọ́n ẹ já mú un kéékèèké torí àkókò wa. Ẹ̀gbá ẹlẹ́ẹ̀kẹta ni a mọ̀ sí Ẹ̀gbá Àgùrà. Ẹ̀gbá Àgùrà yìí, àwọn ni Ẹ̀gbá kẹta tí àwọn àgbà gbà wípé Ọ̀yọ́ ni àwọn tó pọ̀ jù nínú wọn, ṣùgbọ́n ọba wọn tó jẹ́ Àgùrá, ọba wọn ojúlówó ọmọ Ẹ̀gbá ni, ojúlówó ìran Ẹ̀gbá ni. Ní abẹ́ Ẹ̀gbá Àgùrà yìí la ti rí àwọn ìlú bíi Ìbàdàn, Ọ̀jọ́, Ìkìjà, Fìdítì, Akínmọ̀rìn, Ìjàyè àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Abẹ́ Ẹ̀gbá ẹlẹ́ẹ̀kẹta yìí òun ni wọ́n wà. Ẹ mọ̀ wò pé kí ló dé tí Ìbàdàn wà nínú Ẹ̀gbá? Yóò rí bẹ́ẹ̀ torí pé níjọ́hun ìlú Ẹ̀gbá ni Ìbàdàn tó fi dé Òjé, Mọ̀lété. Ẹ̀gbá ló ní gbogbo àwọn ìlú yìí. Àní ogun ló sọ̀bínú, ẹ gbọ́ wìnrìnwìnrìn, ẹ tí ì gbọ́ nǹkan kan. Ẹ̀gbá mẹ́tẹ̀ẹ̀ta tó wà níjọ́hun rèé, gbogbo wọn sì jọ ń ṣe ìlú, wọ́n ń ṣe ètò ìlú láàrin ara wọn, tá a sì mọ̀ wọ́n sí pé tó Orílẹ̀ Ẹ̀gbá ni àwọn wọ̀nyí tí wọ́n sì pààlà pẹ̀lú orílẹ̀ Òwu. Ṣùgbọ́n kí ló wá fà á tí Ẹ̀gbá ò fi sí ní gbogbo bẹ̀rùn mọ́? Ẹ̀gbá ń bẹ ńbẹ̀, ṣùgbọ́n kí ló dé tí Ẹ̀gbá fi wá lọ sábẹ́òkúta, tó jẹ́ pé Abẹ́òkúta ní ìlú wọn? Ẹ máa bá mi ká lọ. Ní ayé Baṣọ̀run Gáà nílùú Ọ̀yọ́, Ọ̀yọ́ fi ogun gba orílẹ̀ Ẹ̀gbá, ṣùgbọ́n Lísàbí Agbòǹgbò Àkàlà ó dìde, ó sì gba Ẹ̀gbá lẹ̀ lọ́wọ́ Ọ̀yọ́ lẹ́yìn tí Baṣọ̀run Gáà lọ tán. Nígbà yìí, Aláàfin Abíọ́dún Adégoólú ni ọba nílùú Ọ̀yọ́. Àsìkò yìí gan ni wọ́n ṣe òfin àkọ́kọ́ wípé kí wọ́n má ta Ọ̀yọ́ lẹ́rú mọ́ ní ọjà Àpòmù. Òfin yìí sì múlẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ débi pé ẹni tí wọ́n bá mú, ikú ni, kì í ṣàrùn. Ṣùgbọ́n lẹ́yìn tí Aláàfin Abíọ́dún Adégoólú tó wàjà tán, Abíọ́dún Adégoólú, ọba tó jẹ tìlú rójú, tìlú tùbà tó tùṣẹ ni ọba yìí. Lẹ́yìn tí ó wàjà tán ni Aláàfin Aólẹ̀ Arógangan lóyè, ó jẹ gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́. Wàhálà ńlá sì bẹ́ sílẹ̀ láàrin ọba Aólẹ̀ àti Kàkànfò rẹ̀ tí í ṣe Àfọ̀njá ìwàtá aráàlú Ọ̀yún. Wàhálà bẹ́ sílẹ̀ yánpọnyánrin tó bẹ́ẹ̀ gẹ́ tí wàhálà yìí sì mú kí Ọ̀yọ́ ilé kí ó tú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ló jẹ lẹ́yìn Aólẹ̀, ṣùgbọ́n inú rògbòdìyàn ni wọ́n bá Ọ̀yọ́, rògbòdìyàn ni wọ́n fi Ọ̀yọ́ sí o tí wọ́n fi lọ. Ní àsìkò yìí, kò sí àṣẹ mọ́ débi pé wọ́n ti ń ta Ọ̀yọ́ lẹ́rú padà ní ọjà Àpòmù. À ń pe ẹnìkan ní Tóyèjẹ Àkànní Alébíoṣù. Àkànní ní Ààrẹ Ọ̀nà Kakanfò ní àsìkò yìí, ìlú Ògbómọ̀ṣọ́ ni ó sì jẹ́ Kakanfò sí. Àkànní yìí àti Adégún Olúkòyí tó jẹ́ ọ̀rẹ́ rẹ̀ ni wọ́n gbéra tí wọ́n ránṣẹ́ sí ọba Olówu pé kábíyèsí, kábíyèsí, nígbà tí Ọ̀yọ́ wà ní Ọ̀yọ́, ẹ̀yin ni wọ́n ránṣẹ́ sí pé kẹ́ ẹ dáàbò bo Ọ̀yọ́ ní ọjà Àpòmù. Ní báyìí kò sí Ọ̀yọ́ mọ́ o, ẹ̀yin náà lẹ́ẹ̀ bá wa dáàbò bo Ọ̀yọ́ ní ọjà Àpòmù. Ẹ má jẹ́ kí wọ́n ta Ọ̀yọ́ lẹ́rú mọ́, torí tá a bá mú Olówu, lẹ́yìn Olówu ló ṣẹ̀ṣẹ̀ wá kan Aláàfin Ọ̀yọ́. Ọwọ́ Olówu ni Ọ̀yọ́ ti gba agbára nígbà tí a sì tẹ Ọ̀yọ́ dó láyé Ọ̀rànmíyàn. Ọ̀rànmíyàn san ìsákọ́lẹ̀ fún Olówu, ṣùgbọ́n Aláàfin Ṣàngó ló bá Olówu jà tí wọ́n fi dín agbára Òwu kù. Ọ̀rọ̀ yìí náà ló ṣokùnfà bí wọ́n ti yọ Àjàká lóyè tí wọ́n sì fi Ṣàngó jẹ. Lẹ́yìn èyí ni Olówu gbé ogun ńlá dìde tó sì gbógun wọ ọjà Àpòmù. Ó gbógun wọ àwọn ìlú tí ń bẹ ní bèbè Àpòmù, àwọn ìlú bíi Gbọ̀ngán, Ìsẹ́yìn, àwọn ìlú bàǹbà, wọ́n gbógun wọbẹ̀. Àwọn ìlú yìí jẹ́ ìlú àmọ́nà Ifẹ̀. Gbogbo wọn gbéra, wọ́n sá wọ inú Ifẹ̀ lọ. Ìgbà tí Olúfẹ̀ gbọ́, Olúfẹ̀ wò pé, ah, Olówu, kí ló dé? Mo má já lẹ́yìn ònàjà mi, ṣebí èmi gangan ló fẹ́ nà. Ẹ Olówu ti pè ṣoṣo, dandan ni kó rí ṣoṣo. Olúfẹ̀ ṣígun fún kalẹ̀ ẹ, ó ṣígun fún Ṣìngúsìn pé kí Ṣìngúsìn gbógun jáde nílé Ifẹ̀ kó sì lọ bá Olówu jà. Ṣìngúsìn gbógun jáde lóòótọ́, ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ti sọ pé orílẹ̀ Òwu ní agbára tó bẹ́ẹ̀ gẹ́, orílẹ̀ Òwu ṣẹ́gun Ifẹ̀ pẹ̀lú Ṣìngúsìn, ó ṣẹ́gun Ifẹ̀. Ìtìjú ò jẹ́ kí Ṣìngúsìn lè padà sílé Ifẹ̀. Gbogbo àwọn tí wọ́n fi ara gbọgbẹ́, wọ́n kó wọn, ó di wọ̀ ní ìlú Ìwó. Kábíyèsí Olúwo sì tulẹ̀ fún wọn ní agbègbè kan tá à ń pè ní Adúnbíẹyẹ. Ìyìn ni wọ́n dúró sí fún odindi ọdún 7 gbáko ni wọ́n fi ń wo ọgbẹ́ tí wọn ò lè padà sílùú Ilé-Ifẹ̀ láti lọ jábọ̀ fún Ọọ̀ni. Olúwo sọ fún wọn pé kí wọ́n ní sùúrù, kí wọ́n máa ṣọ́ Òwu, torí ọjọ́ kan ń bọ̀ tí ìjà ó padà ṣẹlẹ̀ láàrin Olówu àti ìlú míì. Àǹfààní yìí gan ni wọ́n wàá lò láti fi mú Olówu. Ká má fọ̀rọ̀ gùn, ọjà Àpòmù kún padà, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní nájà ni wàhálà kan bá tún ṣẹlẹ̀ lọ́jà Àpòmù látàrí pé bàbá wa ra tare, bàbá Ìjẹ̀bú wọ́n ra tare, wọ́n gbá tare lọlé, wọ́n látàrí òkun wọ́n gbé padà wá. Ọ̀rọ̀ yìí di wàhálà, ó di yánpọnyánrin, ẹ̀mí ṣòfò. Wọ́n bá sá lọlé. Òwu ti pàjẹ̀bú, Òwu ti pàjẹ̀bú ni wọ́n ké dọ́dọ̀ Àwùjalẹ̀. Àwùjalẹ̀ ni ó ti dà, Òwu kulẹ̀ tí ń fi wá hàn náà tẹ́lẹ̀. Kalẹ̀ jáyé o, ó ní o, mo fi orílẹ̀ Òwu o, mo fi jìn ọ́ kọ́ jẹ wọ́n run. Kalẹ̀jáyé gbé ogun jáde. Ṣìngúsìn gbọ́ ní Ìwó ìpè Ìjẹ̀bú ti ṣígun sí Òwu, inú wọn dùn, ayọ̀ wọn kún, ó wá yá wàyí o láti jagun.
Ẹ dákun, ṣé wọn ò jagun? Ṣé Sìngúsìn àti Kalẹ̀jayé ó sì fọwọ́sowọ́pọ̀ lé Olówù lórí? Kí ni ó ṣẹlẹ̀ gan-an? Ibí ni a fi àdàgbà ètò rọ̀ sí. Gbogbo ẹ̀ lẹ́gbọ̀ọ́ ní ọjọ́ 8 lórí ètò Ṣọwọ́nyá. Títí ìgbà náà, ẹ jẹ́ kí dókítà mi Ọlámídé kí wọ́n máa bá ètò lọ. Ǹjẹ́ ká fi ire àti ayọ̀ pàdé. Ìyálòde Ọmọwámiwá lórúkọ mi.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.